Wàsíù Àyìndé ti padà fèsì ọ̀rọ̀, ó ti fèsì ọ̀rọ̀ fún gbogbo àwọn ọlọ́tẹ̀, àwọn tó ń gbẹ́jọ́ ẹ̀ kiri tí wọ́n ń robì sí i. Ó lágbára, wàhálà wàhálà lágboolé fújì. Ẹ ti jà gbọ́ reply Alhaji Wàsíù Àyìndé K1 The Ultimate nínú fọ́nrán kéde. Má bá mi fòpinion ti yín sí comment.
Ìgbàgbé ẹ ní tẹ́lẹ̀ ìgbàgbé, àwọn náà máa tẹ́lẹ̀ ìgbàgbé. Tí pápá bá tẹ̀lẹ̀, ó máa parẹ́ ní àwọn náà máa tẹ́lẹ̀ ìgbàgbé.
Ọ̀tá mi, ẹ̀yin lẹ ń parẹ́ lù èmi sọ ni. Bẹ́ẹ̀ ló kú sí mi, ẹ̀yin lẹ máa kú. Bẹ́ẹ̀ ròyìn sí mi, ẹ̀yin lẹ máa jẹ́. Gbogbo ọgbàkigbà tẹ́ ẹ bá ti ń ro burúkú sí mi, ẹ gbà pé sọ́ni ni mí. Ẹ̀yin lẹ máa rú ọmọ bọ́lá ọ̀ àfi tẹ́ ẹ bá jáwọ́ jọjọ.
Ìgbàgbé ẹ ní tẹ́lẹ̀ ìgbàgbé, àwọn náà máa tẹ́lẹ̀ ìgbàgbé. Tí pápá bá tẹ̀lẹ̀, ó máa parẹ́ ní àwọn náà máa tẹ́lẹ̀ ìgbàgbé.
Ọ̀tá mi, ẹ̀yin lẹ ń parẹ́ lù èmi sọ ni. Bẹ́ẹ̀ ló kú sí mi, ẹ̀yin lẹ máa kú. Bẹ́ẹ̀ ròyìn sí mi, ẹ̀yin lẹ máa jẹ́. Gbogbo ọgbàkigbà tẹ́ ẹ bá ti ń ro burúkú sí mi, ẹ gbà pé sọ́ni ni mí. Ẹ̀yin lẹ máa rú ọmọ bọ́lá ọ̀ àfi tẹ́ ẹ bá jáwọ́ jọjọ.
Tí sọ́ba balẹ̀ kú, kí ló máa ṣe? Ẹ tó bá ní ká pòórá, á pòórá.
Ọ̀tá mi, ẹ̀yin lẹ ń parẹ́ lù èmi sọ ni. Bẹ́ẹ̀ ló kú sí mi, ẹ̀yin lẹ máa kú. Bẹ́ẹ̀ ròyìn sí mi, ẹ̀yin lẹ máa jẹ́. Gbogbo ọgbàkigbà tẹ́ ẹ bá ti ń ro burúkú sí mi, ẹ gbà pé sọ́ni ni mí. Ẹ̀yin lẹ máa rú ọmọ bọ́lá ọ̀ àfi tẹ́ ẹ bá jáwọ́ jọjọ.